Lọ́jọ́ 8 oṣù kínní ọdún 1995, ẹ gbọ́ mi dáadáa o, lọ́jọ́ 8 oṣù kínní ọdún 1995 ẹni gbogbo ìlú Èkó àti gbogbo Nàìjíríà mà mì tìtì nígbà táwọn adigunjalè wọlé gbajúmọ̀ ọ̀gá sójà lórílẹ̀‐èdè yìí ni Ọ̀gágun Simeon Ọláòṣèbìkan Àpáta, tí wọ́n sì fìbọn pa nípakúpa níṣojú ìyàwó àtàwọn ọmọ ẹ̀. Lọ́jọ́ tá à ń wí, níbo lẹ́yìn wà? Níbo lẹ́yìn ń gbé? Ọmọ ọdún mélòó lẹ́yìn? Àbẹ́yìn kò tí ì dáyé ni? Fún àǹfààní àwọn tó lè fẹ́ lo iṣẹ́ yìí fún iṣẹ́ ìwádìí, pàápàá àwọn akẹ́kọ̀ọ́ wa, ọdún 1945 ni wọ́n bí Ọ̀gágun Simeon Ọláòṣèbìkan Àpáta. Ọmọ bíbí ìlú Iyè Èkìtì tó wà níjọba ìbílẹ̀ Ìlẹ́jẹ̀méje nípìnlẹ̀ Èkìtì ní ọkùnrin yìí. Akọni sójà lọkùnrin tí à ń wí. Kódà abẹ́ ọ̀gágun olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ló ti ṣiṣẹ́ lásìkò ogun abẹ́lé, ìyẹn ogun Biafra lọ́dún 1967 sọ́dún 1970, tó sì kó ipa takuntakun fún àwọn sójà orílẹ̀-èdè yìí. Oyè brigadier ní ọ̀gágun Àpáta gbà kó tó kúrò nídìí iṣẹ́ ológun o. Bọ́kùnrin yìí ṣe kúrò nídìí iṣẹ́ ológun, agbègbè Ireakari tó wà ní Ìsọlọ̀ nítòsí Òṣòdì nípìnlẹ̀ Èkó ẹni bàbá náà kọ́ ilé sí tó ń gbé. Kìnnì kan wà ní o, lásìkò tí ọ̀gágun Àpáta tó kọ́lé sí Ìsọlọ̀ yìí, àwọn adigunjalè máa ń da agbègbè Ìsọlọ̀ àti ìpínlẹ̀ Èkó láàmú púpọ̀ o. Ṣùgbọ́n tó jẹ́ pé fúnra ọ̀gágun Àpáta ló ń kó máa ń kojú wọn tí ó fi fìbọn rẹ̀ pa wọ́n nípakúpa. Èyí ló sọ akọni yìí di gbogbo èyí ló sọ bàbá yìí di akọni ní gbogbo agbègbè Ìsọlọ̀ àti ìpínlẹ̀ Èkó lápapọ̀. Kódà iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó fi àmì ẹ̀yẹ dá a lọ́lá fún bó ṣe máa ń fojú àwọn adigunjalè rí màbo. Bí àwọn adigunjalè bá ń da ibikíbi láàmú, kódà tí wọ́n ń da gbogbo agbègbè tó yí Ireakari ní Ìsọlọ̀ láàmú, wọn kò bí ìyáláyà wọn dáa kí wọ́n súnmọ́ Ireakari, nítorí pé wọ́n mọ̀ pé ọ̀gágun Àpáta ọkọ ìyá wọn ó wà níbẹ̀ tí yóò sì pa wọ́n nípakúpa. Gbogbo èyí ló ń lọ bẹ́ẹ̀ tó fi di alẹ́ ọjọ́ 8 oṣù kínní ọdún 1995, nígbà tí ọ̀gágun Àpáta àtìyàwó ẹ̀ kan tó ṣẹ̀ṣẹ̀ bímọ tí wọ́n múra láti wo ìròyìn tẹlifíṣàn NTA. Ní gbogbo àsìkò yìí, rògbòdìyàn ìdìbò ààrẹ ọdún 1993 tí olóògbé MKO Abiola jáwé olúborí, ṣùgbọ́n tí ọ̀gágun Ibrahim Babangida ń fagilé ló ń jà ràìnràìn, tó sì jẹ́ pé òun ni wọ́n ń sọ nínú gbogbo ìròyìn. Àsìkò tí ọ̀gágun Àpáta àtàwọn ẹbí ẹ̀ múra láti wo ìròyìn inú wọn rí táwọn adigunjalè wá wọnú ilé wọn. Kò sẹ́ni tó lérò pé àwọn adigunjalè lè lórí láyà ká tó wọlé ọ̀gágun Àpáta pẹ̀lú ohun tó ń fojú wọn rí. Ṣùgbọ́n bí wọ́n ṣe ká a mọ́nú ilé láì múra lẹ̀, wọn ò ṣe méní ṣe méjì tí wọ́n fi da ìbọn bo ọ̀gágun Àpáta tí wọ́n sì sá lọ. Kí wọ́n tó gbé ọ̀gágun Àpáta délé ìwòsàn, bàbá yìí mà ti jẹ́ Ọlọ́run nípè. Níṣẹ́ ni gbogbo ìlú Èkó àti orílẹ̀-èdè Nàìjíríà mì tìtì lọ́jọ́ tá à ń wí yìí, tí àwọn ìwé ìròyìn, rédíò àti tẹlifíṣàn sì ń gbé ìròyìn náà kiri. Kódà gbogbo agbègbè Ireakari ní Ìsọlọ̀ ló kan gógó tí gbogbo ayé sì mọ̀ pé ọ̀fọ̀ ńlá ṣẹ̀ wọ́n. Báwo ni wọ́n ṣe wọlé ọ̀gágun Àpáta? Báwo ni wọ́n ṣe pa á? Àbí wọ́n gbàbọ̀dè fún ni? Gbogbo àwọn ìbéèrè yìí làwọn èèyàn ń béèrè tí wọn kò rẹ́ni dáhùn. Bí wọ́n bá tiẹ̀ sọ fẹ́nikẹ́ni pé àwọn adigunjalè tí ọ̀gágun Àpáta jẹ́ ọkọ wọn ni yóò pa á, kò sẹ́ni tó lè gbàgbọ́ láéláé o. Bí wọ́n ṣe dá ẹ̀mí akọni ọkùnrin sójà ẹlẹ́gbọ̀dọ̀ rèé o. Ìyàwó mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ọ̀gágun Àpáta ìlú ní. Kódà inú ilé kan náà ìní gbogbo wọn jọ ń gbé, téèyàn kò sì lè mọ̀ pé orogún ni wọ́n. Fún àǹfààní àwọn tí kò mọ bàbá yìí, òun ló jẹ́ olùdásílẹ̀ gbajúgbajà iléèwé ní Àpáta Memorial School tó wà lágbègbè Ọ̀kọ́ta ní ìpínlẹ̀ Èkó, ní Ìsọlọ̀ ní ìpínlẹ̀ Èkó báyìí, tí iléèwé ọ̀hún sì jẹ́ ọ̀kan lára àwọn iléèwé tó dáńgájíá jù ní ìpínlẹ̀ Èkó. Ó tún ṣe pàtàkì láti jẹ́ kí ẹ mọ̀ pé méjì nínú àwọn ọmọ olóògbé Àpáta ni wọ́n ti jẹ́ gbajúgbajà olórin tàkatúfèé táyé mọ̀ lónìí. Ọmọbìnrin tó fẹ́ràn jù nínú àwọn ọmọ rẹ̀ nígbà ayé ẹ̀, ìyẹn Níníọlá Àpáta, òun ló gba ìdíje orin MTN Project Fame lọ́dún 2013. Bẹ́ẹ̀ ló ń ṣe dáadáa nídìí iṣẹ́ orin. Ọmọ rẹ̀ míì tún ní gbajúmọ̀ obìnrin olórin tàkasúfèé tíràwọ̀ ẹ̀ ń tàn gidigidi báyìí ni, ìyẹn Tẹ́níọlá Àpáta. Ọmọbìnrin yìí ló kọ orin tó mi gbogbo Nàìjíríà títì ní, ìyẹn Yọmíyọ́ Yọmíyọ́ àti I Wanna Be a Billionaire. Ẹ ti mọ orin ọ̀hún, ẹ̀yin ọmọ àsìkò yìí. Ọmọ ọ̀gágun Àpáta tá à ń gbé yẹ̀wò yìí, tá à ń gbé ìtàn yẹ̀wò yìí, òun ló kọ orin yìí o. Nǹkan tó wá jẹ́ kàyéfì nínú ọ̀rọ̀ àwọn ìyàwó mẹ́tẹ̀ẹ̀ta tí ọ̀gágun Àpáta fi sílẹ̀ sáyé ni pé gbogbo wọn ni wọ́n kọ̀ láti fi ọkọ míì pẹ̀lú bọ́jọ́ orí wọn ṣe kéré tó lẹ́yìn tí ọkọ wọn kú. Kódà dàsìkò tá à ń sọ ipa ìṣẹ̀lẹ̀ yìí, gbogbo wọn sì wà nílé ọ̀gágun Àpáta.
Tí wọ́n ń ṣe bí ọmọ ìyá, tó sì jẹ́ pé àwọn ló ń mójútó iléèwé ẹ̀, tí wọ́n ń pín èrè tó wọlé síbẹ̀ láàrin ara wọn. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ẹ tún jẹ́ ká pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ ní ọjọ́ Àbámẹ́ta, ìyẹn ọjọ́ Sátidé ọ̀sọ̀ọ̀sẹ̀, tí gbogbo àwọn abala tá a ti ń sọ̀rọ̀ nípa àwọn ìṣẹ̀lẹ̀ gbàǹkangbì tó ti ṣẹlẹ̀ sẹ́yìn lórílẹ̀‐èdè yìí tí yóò wáyé. Títí dọ̀sẹ̀ tó ń bọ̀, bẹ́ẹ̀ bá lóhunkóhun láti bá wa sọ, ẹ fẹ́ ṣe kóríyá, bẹ́ẹ̀ fẹ́ polówó ọjà, ẹ bá wa sọ̀rọ̀ lórí 08052009427. Yorùbá Tòótọ́, agbẹnusọ ọmọ káàárọ̀ oòjíire.